Ó dẹ̀ ní nǹkan tí mo ń gbọ́ tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ fake police warrant. Èmi ò fi bẹ́ẹ̀ kàwé, but tí bá ti sọ, ó ti yé yín, tí wọ́n fi wá arrest Tani Ọlọ́run. Àmọ̀ràn mi fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni wípé nǹkan tó bá ti bàjẹ́, tí a bá ti tún ṣe, ẹ má jẹ́ kó tó bàjẹ́. Àti pé ó jẹ́ fake warrant, àti pé ó jẹ́ original warrant, ẹ jẹ́ ká fìfẹ́ ṣe. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, irú ẹ̀ ni kò ní wáyé mọ́. Ok, ẹ má jẹ́ ká tó lọ ṣe nǹkan míì tí a máa tó máa fi bára wa jà again. Tẹ́ bá sọ pé fake warrant, ẹ máa tó sue àwọn mùsùlùmí sí court. Still náà, Yorùbá ló sì ń bá Yorùbá jà. Àwọn tó bá yẹ pé fake warrant ni wọ́n fi wá gbé Tani Ọlọ́run, tiwa ni pé ká bá wọn wí wípé irú kan bẹ́ẹ̀ yẹn ò gbọ́dọ̀ sí kíni, kò gbọ́dọ̀ wáyé mọ́. Tó bá dẹ̀ jẹ́ original ni, ẹ̀yin mùsùlùmí, ẹ dáríjì Tani Ọlọ́run, ẹ jẹ́ kí ogun ó mí. Fake warrant ni o, ìkòkò bàbá ìsásùn ni o, ẹ má jẹ́ ká tó máa fà yẹn lẹ́sẹ̀, ẹ má jẹ́ kí yẹn tó di nǹkan míì débi wípé a máa máa nira wa lára. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbin ìfẹ́ sí àárín inú wa. Ṣe rí problem nǹkan tí mo ń proof fún yín kò yé yín. Nǹkan tí mo ń try àti fight fún gangan ni wípé mi ò fẹ́ máa gbọ́ wípé ìgbàgbọ́ ẹ ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé mi, ìgbàgbọ́ mi kò ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ. Kò sí bó ṣe lè dáa tó láyé, oníjìbìtì ni ẹ lójú àwọn kan, ẹni dáadáa ni ẹ lójú àwọn kan. Tibitire la dálé ayé. Nǹkan tí mo gbàgbọ́ kì í ṣe dandan kí wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Nǹkan tí èmi gbàgbọ́ kì í ṣe dandan kí wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí o gbàgbọ́ àti nǹkan tí mo gbàgbọ́ kò dá mi dúró kí mi má lè ràn ẹ́ lọ́wọ́, kò dá ìwọ dúró kó má lè ràn mí lọ́wọ́. Nǹkan tí mo fẹ́ máa yọ láàárín yẹn nìyẹn. Nǹkan tí mo fight fún nìyẹn. Ìgbàgbọ́ ẹ, wo gbàgbọ́ ẹ fún orí ara èmi, gbàgbọ́ ti tèmi fún orí ara ti tèmi. Ṣùgbọ́n a fẹ́ ranra wa lọ́wọ́, kò kan ìgbàgbọ́ wa. A fẹ́ múnú ara wa dùn, kò kan ìgbàgbọ́ wa. A fẹ́ mú ìlọsíwájú bá ara wa, kò kan ìgbàgbọ́ wa. You believe your own belief is your own personality, does not concern anybody. Nǹkan tó fẹ́ máa fàyọ fún yín nìyẹn. So now, báwo la ṣe lè wá tó ilẹ̀ Yorùbá? Bá a ṣe máa ṣe rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní comment section pátá, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé, ikú òjijì ò ní pa yín, orí yín ò ní gbàbọ̀dì. Ṣe rí láti ìsinsìnyí lọ, mo máa pe WhatsApp number mi fún yín. WhatsApp number mi ni 08134276756. WhatsApp number mi ni 08134276756. Ṣe rí láti ìsinsìnyí lọ, tó bá yẹ pé mùsùlùmí lẹ rí tó ń wà ẹ̀sùn ọ̀tẹ̀, ẹ sí àìsí mi kémi post yẹ. Tó bá yẹ pé Kìrìsìtẹ́nì lẹ rí tó ń wà ẹ̀sùn ọ̀tẹ̀, ẹ sí àìsí mi kémi post yẹ. Tó bá yẹ pé oníṣẹ̀ṣe lẹ rí tó ń wà ẹ̀sùn ọ̀tẹ̀ tí ò wà ẹ̀sùn àlàáfíà, ẹ send ẹ̀ sí mi ká post yẹ, ká máa sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin tí ẹ wá ń wò wá ní comment section, ẹ wá máa béèrè lọ́wọ́ ara yín wípé ní Kìrìsìtẹ́nì, ní mùsùlùmí, ní babaláwo, èwo ni ìwà ẹ̀sùn ọ̀tẹ̀ bayé ẹ̀ jẹ́ nínú wọn? Ṣé àwọn oníwà ẹ̀sùn ọ̀tẹ̀ ló fẹ́ máa tẹ̀lé ní, àbí àwọn tí ń wá àlàáfíà? Ìgbà yẹn ló máa tó mọ irú ìjọ tó máa máa ṣe.
Kì í ṣèyàn ló dẹ̀ máa sọ fún ẹ nígbà yẹn pé ó yá, tẹ̀lé Kìrìsìtẹ́nì, tẹ̀lé mùsùlùmí, tẹ̀lé oníṣẹ̀ṣe. No, ìwà olúkánukún ló máa sọ ẹni tí wọ́n máa bá ṣe. Tó bá yẹ pé àfáà 100 ló wà ẹ̀sùn ọ̀tẹ̀, ẹ send ẹ̀ sí mi, màá gbé eléyìí. Tó bá jẹ́ pé mo fẹ́ dáhùn sí nǹkan tó sọ, màá gbé sórí fídíò, màá play nǹkan tó sọ, màá fún lésì. Eléyìí tó bá yẹ pé mi ò fẹ́ fún lésì, màá kọ̀ kọ comment sókè ẹ̀, màá post ẹ̀ so that a fẹ́ gbé wọn lé ayé lọ́wọ́, kí àwọn ayé lè mọ̀ wípé àwọn ẹ̀sìn báyìí o, oníjàgídíjàgan ni wọ́n. Àwọn ẹ̀sìn báyìí o, ẹ̀sìn àlàáfíà ni. Àwọn ẹ̀sìn báyìí o, ẹ̀sìn oníjìbìtì ni, ẹ̀sìn àwọn ọmọ táùtù ni. Nǹkan tó fẹ́ kẹ́ ṣe fún mi nísìnyí nìyẹn. Please, mo bẹ̀ yín ni. Ọlọ́run ti fún mi ní, Ọlọ́run ti gbé wá sí ipò tí mo lè lo platform mi láti reach billions of people, okay, láti reach billions of people. So now, a ò ní ìdá tí máa bára wa jà mọ́. Ẹ jẹ́ ká máa gbé wọn láyé lọ́wọ́. Tẹ́ bá lọ wo DM, tẹ́ bá lọ wo post mi nísìnyí, ẹ máa ti rí àwọn àáfàá tí mo post síbẹ̀. So now, mo bẹ̀ yín torí Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní comment section, ìbáà jẹ́ TikTok lẹ ti rí ní o, ìbáà jẹ́ TikTok lẹ ti rí àáfàá yẹn ní o tó ń wà ẹ̀sùn òdì, ìbáà jẹ́ pásítọ̀, ìbáà jẹ́ Facebook lẹ ti rí TikTok àáfàá pásítọ̀ tó ń wà ẹ̀sùn òdì, àyè babaláwo tó ń wà ẹ̀sùn òdì, ẹ send ẹ̀ sí DM mi ní WhatsApp. Tẹ́ bá ti send ẹ̀ sí WhatsApp mi, màá wá post ẹ̀, máa gbé wọn láyé lọ́wọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo àwọn àfáà yín. Ẹ̀yin pásítọ̀, ẹ wá wo àwọn pásítọ̀ yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo àwọn pásítọ̀ yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo àwọn aláwo yín. Àwọn wo ló yẹ kẹ́ máa tẹ̀lé nínú àwọn ọmọ wọ̀nyí? Kẹ́ wá ka oyè àfáà tá a máa post láàrin ọdún tó ń sọ̀rọ̀ rádaràda. Kẹ́ wá ka oyè pásítọ̀ tá a máa post láàrin ọdún tó ń sọ̀rọ̀ rádaràda. Kẹ́ wá ka oyè babaláwo tá a máa post láàrin ọdún tó ń sọ̀rọ̀ rédèrèdè. Ìgbà ló máa wá mọ ẹni tí ìjọ tí ó jẹ́ wípé ìjọ gidi àti ìjọ rádaràda. Ìgbà yẹn lẹ máa mọ ìjọ oníjàgídíjàngàn àti ìjọ tó jẹ́ wípé ìfẹ́ tí Ọlọ́run ni wọ́n ń ṣe. Ní eléyìí táwa ń sọ yìí kẹ̀, ìwọ ẹni tó bá rí ti pásítọ̀ tí ò send ẹ̀ sí mi, tó jẹ́ pé tàwọn àfáà nìkan ló ń send, àìrá máa pa á, wà á ní problem. Ẹni tó bá rí ti oníṣẹ̀ṣe tó jẹ́ pé toníṣẹ̀ṣe nìkan ló ń send, tó rí tàfáà tí ò send ẹ̀ láti máa fi gbógun táwọn oníṣẹ̀ṣe, àrá máa pa. Ẹ̀ tó bá dẹ̀ jẹ́ wípé tó rí ti pásítọ̀ tí ò send ẹ̀, tó jẹ́ pé tàwọn oníṣẹ̀ṣe nìkan ló lọ ń send ẹ̀, àrá máa fọ́jú ẹ̀. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi àtiwọ́, èmi àtiwọ́ la lè mú ìrọ̀rùn bá ìgbésí ayé wa. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ojú àwọn ènìyàn ti là. Wọ́n ti mọ̀ wípé àtọwọ́dá òun ní ẹ̀sìn mùsùlùmí, àtọwọ́dá ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àtọwọ́dá lẹ̀sìn tẹ́ ń pè ní ẹ̀sìn àbáláyé. Ilé tí gbàgbọ́ oníkálukú bá rọ̀ mọ́ ló lè ṣe. Ṣùgbọ́n ká máa wà ẹ̀sùn wípé ẹni tó bá ti ṣe Kìrìsìtẹ́nì, inú iná ló ń lọ. Ẹni tó bá ti ṣe mùsùlùmí, inú iná ló ń lọ. Ẹni tó bá ti ṣe ẹ̀sìn àbáláyé, ìlú iná ló ń lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń wà ẹ̀sùn irúfẹ́ bẹ́ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ìrandíran ẹ̀ máa bàjẹ́. Torí kìí sì wọ lọ́lọ́run wà, kìí dẹ̀ sì wọ la wá sìn láyé. Ó bá wùn ẹ́, wo lè bọ igi, wo lè pe tó bá wùn ẹ́, wo lè sọ wípé kí ni ìlọlọ́run ẹ, kò kàn anybody. Ìyẹn ò ní kó má lè ṣoore fún mi, ìyẹn ò ní kí mi má lè ṣoore fún ẹ. Nǹkan tí wọ́n gbàgbọ́ nínú ẹ nìyẹn, kò kàn mí. Tó bá wùn ẹ́, wo lè sọ pé góyà ọyẹ̀ lọ́lọ́run ti tiẹ̀. Tó bá wùn ẹ́, wo lè sọ pé fóònù lọ́lọ́run ti tiẹ̀. Orí ẹ nìyẹn, ìwà àti ó wà láàárín ìwà àtọlọ́run ẹ̀yàn ọ̀kan àwa níbí. Ìwà ẹ̀sùn tí a nídìí nílẹ̀ Yorùbá Òun ni pé Ọba Solomoni, kí ni nǹkan tí ẹ ní lọ́wọ́ tó lè mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá? Ẹ̀yin àfáà, kí ni nǹkan tí ẹ ní lọ́wọ́ tó lè mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá? Àwọn ọ̀dọ́ wa tó rìn gbégbé kiri tí wọ́n ò níṣẹ́ lápá yìí, ọ̀nà wo la lè gbà ràn wọ́n lọ́wọ́? Àwọn ọ̀dọ́ wa tí gbogbo wọn di yahoo kalẹ̀ yìí, ọ̀nà wo la lè gbà ràn wọ́n lọ́wọ́ tí wọ́n ò ní ṣe yahoo mọ́? Nǹkan tá a máa fẹ́ máa ìwàásù tá a fẹ́ máa gbọ́ nìyẹn, wáàsí tá a fẹ́ máa gbọ́ nìyẹn, preaching tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Kò sílẹ̀ tó kàn wá kan ìṣẹ̀ṣe ló dáa jù, mùsùlùmí ló dáa jù, Kìrìsìtẹ́nì ló dáa jù. Orí burúkú nìyẹn, rubbish nìyẹn. Because ká nípa àwọn òyìnbó, ká nípa àwọn náà lọ jókòó síbì kan tó jẹ́ pé ẹ̀sìn òun ni wọ́n ń preach, tí wọn ò yára wọn lọ́pọlọ pé báwo làwọn ṣe lè ṣe aeroplane, ẹ ò ní rí ẹ ní aeroplane gùn lọ sí Mẹ́kà o. Ká ní pé religion làwọn òyìnbó ń preach, tí wọn ò gbájúmọ́ iṣẹ́ wọn, ìjẹ́ ọmọ ènìyàn wọn, ẹ ò ní rí fóònù fi lọ sórí TikTok o, ẹ ní rí fóònù fi ṣe Facebook o, ẹ ní rí fóònù fi ṣe Instagram o. Gbogbo ẹ̀sìn tí ẹ gbà, gbogbo ọgbọ́n tí ẹ ní pátá tí ẹ sọ pé ó wà nínú Quran, tẹ sọ pé ó wà nínú Bíbélì, tẹ sọ pé ó wà nínú odù Ifá yìí, kò mú ìlọsíwájú kankan bá yín ní ilẹ̀ Áfíríkà o. Nǹkan tó wúlò nínú ìwé mẹ́ẹ̀ta yìí òun ni àlàáfíà àti ìfẹ́. Gbogbo akẹ́lá tẹ̀ ti sọ ìfẹ́ yẹn àti àlàáfíà yẹn nù. A wà ẹ̀sùn ìfẹ́, a wà ẹ̀sùn àlàáfíà mọ́, nǹkan míì là ń sọ. Ìjọba ọ̀run lẹ́ ń sọ̀rọ̀ nípa, ẹnìkan ò lè ròyìn ọ̀run fún anybody níbí, kò sẹ́ni tó dé ọ̀run rí. Táyé o ò lè ròyìn ìjọba ọ̀run fún Kẹ́hìndé, Kẹ́hìndé o ò lè sọ̀rọ̀ ìjọba ọ̀run fún Ìdòwú, o ò lọ sọ́run rí. Má máa sọ fún wa wípé náà kan wà níbì kan, àwọn tó bá ṣe báyìí máa jó, ìwọ fúnra ẹ máa jó. Ọlọ́run nìkan ló mẹ́ni tó máa jó, Ọlọ́run nìkan ló mẹ́ni tó máa wọ ọbẹ̀. Ẹ má wàásù ìjọba ọ̀run fún wa mọ́. Ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ lọ sí ìjọba ọ̀run, ẹ̀dá nìkan lọ. Ẹ ṣe wáàsí tó lè kó gbogbo ilẹ̀ Yorùbá papọ̀. Ẹ ṣe wáàsí tó máa jẹ́ kí Yorùbá rí ọmọ Yorùbá ní anywhere, tó máa mọ̀ pé ọmọ ìyá mi lòún rí, tó máa mọ̀ wípé ọmọ bàbá mi ni mo rí. Ẹ má máa ṣe wáàsí tó máa sọ, tó máa dá ìjà sáàárín wa. And ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ẹni ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí babaláwo bá wá fẹjọ́ Kìrìsìtẹ́nì sùn ẹ́, ó yẹ kẹ́ lè máa wádìí kó tó lè pẹ́ máa lọ máa arrest ènìyàn. Àwọn èèyàn kì í ṣẹran, olúkálùkù lẹ́tọ̀ọ́ ẹ̀. Mùsùlùmí ò ní agbára láti máa dúnkokò mọ́ Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì ò ní agbára láti máa dúnkokò mọ́ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ò ní agbára láti máa dúnkokò mọ́ mùsùlùmí. Ìṣẹ̀ṣe ò lágbára láti máa dúnkokò mọ́ Kìrìsìtẹ́nì. Ìgbàgbọ́ tó olúkálùkù bá gbà, kó gbà sá yàrá ẹ̀, kó gbà sínú yàrá ẹ̀. Let preach love. Ẹ jẹ́ kí ìfẹ́ jọba, ẹ jẹ́ kí ìṣọ̀kan jọba. Ìṣọ̀kan yìí la lè fi mú Nàìjíríà lọ síwájú. Tinubu nìkan ò lè dá sí Nàìjíríà, àwọn gómìnà yìí nìkan ò lè dá sí Nàìjíríà. Gbogbo wa pátá la lè mú ìlọsíwájú bá Nàìjíríà. Ẹ má ẹ lọ gbé mentality yẹn kó lórí yín wípé tí mùsùlùmí bá ti jẹ president, ayé Kìrìsìtẹ́nì bàjẹ́, ayé aláwo bàjẹ́. Ẹ lọ gbé mentality yẹn kó lórí ara yín wípé tí Kìrìsìtẹ́nì bá ti jẹ president, ayé aláyé ayé mùsùlùmí bàjẹ́, ayé aláwo bàjẹ́. Ẹ lọ gbé mentality yẹn kó lórí yín pé táláwo bá jẹ president, ayé Kìrìsìtẹ́nì bàjẹ́, ayé mùsùlùmí bàjẹ́. Ẹ lọ gbé mentality yẹn kó lórí yín. Tí aláwo bá jẹ president, ẹ jẹ́ ká gbàgbọ́ pé ọmọ ìyá wa ló jẹ president, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Tí mùsùlùmí bá jẹ president, ẹ jẹ́ ká gbàgbọ́ pé ọmọ ìyá wa ló jẹ president. Tí babaláwo bá jẹ president, ẹ jẹ́ ká gbàgbọ́ pé ọmọ ìyá wa ló jẹ president. Ẹ má yẹ ká gbin igi oró sínú wa mọ́. Eléyìí tá jìyà ti tó. Àìní ìṣọ̀kan ló kó ìyà jẹ wá látijọ́ yìí. Mo rí protest tí àwọn mùsùlùmí kan ṣe ní Èkó lánàá, ṣé àná ní kàbíjẹ́ta, nígbà tó ń bẹ̀rẹ̀ sí ka kínní yìí, ah, mo mèmí orí fún Nàìjíríà, mo mèmí orí fún ilẹ̀ Yorùbá. Wọ́n nígbà tó ń ka kínní yẹn, oye Christian báyìí ló wà ní ilé ìgbìmọ̀ asòfin Èkó, oye báyìí ni àwọn mùsùlùmí tó wà níbẹ̀, nítorí náà kò yẹ kó rí bẹ́ẹ̀. Mélòó ni oníṣẹ̀ṣe tó wà níbẹ̀? Sí àwọn oníṣẹ̀ṣe ò kì í ṣe èèyàn ni? Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ìwé tẹ́ kà lánàá yẹn, mi ò rí ibi tẹ́ ti dárúkọ nígbà tẹ́ ka wípé àwọn èèyàn báyìí ló wà nílé ìgbìmọ̀ asòfin Oye Kìrìsìtẹ́nì báyìí ló wà nílé ìgbìmọ̀ aṣòfin, oye mùsùlùmí báyìí ló wà nílé ìgbìmọ̀ aṣòfin. A ò rí aláwo kan níbẹ̀. Ṣé ìgbésí ayé nìyẹn? Ṣé o kò sí aláwo kankan tó kàwé? Kò sí oníṣẹ̀ṣe kankan tó kàwé? Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin mùsùlùmí lẹ́ ń pín Nàìjíríà mọ́ra yín lọ́wọ́. Àwọn aláwo yìí kẹ́dẹ̀ ń dìbò fún yín. Tẹ́ bá ń dìbò, ẹ máa campaign fáláwo o, ẹ máa campaign fún oníṣẹ̀ṣe o. Gbogbo yín pátá, ìṣẹ̀ṣe lẹ́ ń ṣe o. Gbogbo yín pátá lẹ́ ń lọ sílé babaláwo o. Gbogbo yín pátá lẹ́ ń tọ́jú bọlé o. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ nídìí ìfẹ́ láti fi kún ìjọba tẹ́ ń ṣe. Ẹ kò sí ìfẹ́ nínú ìjọba tẹ́ ń ṣe ní Nàìjíríà. Ẹ wá ní kí Nàìjíríà tòrò. Báwo ni Nàìjíríà ṣe fẹ́ tòrò nígbà tẹ́ ti gbé mentality sí gbogbo orí àwọn ènìyàn wípé Kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìkan ló ní àgbáyé, àwọn oníṣẹ̀ṣe, they are nothing? Ẹ rí bẹ́ẹ̀ ṣe fọwọ́ sí júwe ilé bàbá yín. Gbogbo yín, ẹ̀yin tẹ́ pera yín ní governor, tẹ́ pera yín ní president wọ̀nyí, ẹ wo ìgbésí ayé níta. Nǹkan táwọn mùsùlùmí yẹn kà lẹ́kọ̀ọ́ lánàá yẹn, oye Kìrìsìtẹ́nì báyìí ló wà nílé ìgbìmọ̀ aṣòfin, oye mùsùlùmí báyìí ló wà nílé ìgbìmọ̀ aṣòfin. A ò rí oye oníṣẹ̀ṣe báyìí ló wà níbẹ̀, a ò rí kà níbẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé àwọn mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì nìkan ló dìbò fún yín? Ẹ wá ní kí Nàìjíríà tòrò, ẹ wá ní k'Ọlọ́run gbọ́ àdúrà yín, ẹ wá ní kí ìlú tùbà kó tùsẹ̀. Níbo ló ti fẹ́ tùbà nígbà tí ẹ sọ àwọn kan, nígbà tí ẹ ń treat àwọn kan bí ẹrú, tí ẹ ń treat àwọn kan bí ọmọ? Lára àwọn tẹ tún treat bí ọmọ náà kò tún tẹ́ wọn lọ́rùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nàìjíríà, ẹ need àtúnṣe tó pọ̀. You need to think before you do. Hatred cannot take you to anywhere. Kí a mú ẹnìkan fojú tẹ́ńbẹ́lú ẹnìkan kò lè take you anywhere. Ẹ wo the way táwọn òyìnbó tí a ń tẹ̀lé ṣe ń ṣe. Ẹ rí bọ́n ṣe ń treat ẹranko lásán. Tó bá bí ẹrẹ kí wọ́n fi mọ́tò kó fi gbá ẹ̀dìyẹ nílùú òyìnbó. Ìfẹ́ ló jẹ́ kí ìlú òyìnbó develop, kò sí nǹkan míì. Ìfẹ́, òtítọ́. Òtítọ́ sọnù ní Nàìjíríà, ìfẹ́ sọnù ní Nàìjíríà. Tó bá ti lówó, wo believe wípé ìwọ ló ní gbogbo ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Oníṣẹ̀ṣe mélòó ló wà ní post ní gbogbo nǹkan tẹ̀yìn mùsùlùmí yẹn ń kà lánàá ní àwọn ṣé àwọn kọmíṣánná? Bóyá wọ́n sọ wípé kọmíṣánná 15 ló wà ní Kìrìsìtẹ́nì, bóyá 13 ló wà ní mùsùlùmí. Mélòó ni kọmíṣánná ìṣẹ̀ṣe tẹ́ ní? Tàbí kò sí ẹni tó kàwé nínú ìṣẹ̀ṣe? Ṣé irú ìgbésí ayé tẹ́ fẹ́ máa gbére? Ṣé àwọn Kìrìsìtẹ́nì, mùsùlùmí nìkan ló dìbò fún yín? Ẹ jẹ́ ká pín gbogbo ẹ̀ kó dọ́gba. Ẹ jẹ́ kí inú everybody dùn. Ìwọ tó bá sọ wípé inú tiẹ̀ nìkan ló fẹ́ máa dùn, wípé inú àwọn kan ò ní dùn, inú tiẹ̀ gan ò ní dùn, because àwọn tínú ò dùn, wọn ò ní jẹ́ kínú ìwọ tó dùn, wọn ò ní jẹ́ kínú ẹ̀ dùn. Ìjọba Nàìjíríà, you need truth and love to join your governance. Ẹ jẹ́ kí sọ ní Yorùbá kó lè yé yín. Ẹ̀yin ìjọba Nàìjíríà, especially ẹ̀yin ọmọ Yorùbá, ẹ nídìí ìfẹ́ àti òtítọ́ láti fi kún ìjọba tí ẹ ń ṣe. Tí ẹ ò bá lo ìfẹ́ nínú ìjọba tí ẹ ń ṣe, rádaràda lẹ̀ ń ṣe. Tí ó bá jẹ́ pé àwọn àfáà yẹn ọ̀ka kínní yẹn lọ́jọ́ yẹn sìn, àwọn oníṣẹ̀ṣe gan ò ní kíyèsí. Ah, ó kàn dùn mí pé mi lè rí fídíò yẹn mọ́ ni. Sẹ́nìkan lè sáré send fídíò yẹn sí mi lórí TikTok, ibi táwọn mùsùlùmí ti protest lánàá, lórí WhatsApp mi, kó sáré send ẹ̀ kí n send kí n play ẹ̀ fún yín. Ibi tí bàbá yẹn ti ń ka kínní yẹn, oyè kọmíṣánná báyìí la ní ní Kìrìsìtẹ́nì, oyè kọmíṣánná báyìí la ní ní mùsùlùmí, oyè kínní báyìí la ní ní Kìrìsìtẹ́nì, oyè kínní báyìí la ní ní mùsùlùmí. Mi ò rí ibi tó ti dárúkọ ẹ̀sẹ̀ ṣe níbẹ̀. Ṣé Kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìkan ló dìbò fún yín? So oníṣẹ̀ṣe ò pẹ̀lú yín, oníṣẹ̀ṣe ò pẹ̀lú ìgbésí oníṣẹ̀ṣe kò jẹ́ nǹkan kan ní ilẹ̀ ìṣẹ̀ṣe, ní ilẹ̀ Yorùbá. Ẹ̀dẹ̀ dá gbogbo, ah, Ọlọ́run, ṣé kò ẹ̀yin ọmọ ẹ̀yin oníṣẹ̀ṣe kò sílẹ̀ tó kàwé nínú gbogbo yín? Ó lágbára o, ó gọ́ tí ọ o. Wọ́n dẹ̀ sórí gbogbo nǹkan, wọ́n dẹ̀ sórí ẹ̀kọ́ dò.
Wọ́n dẹ̀ gbé ọmọ ọba fọ́sùn. Àwọn àbúrò yín dẹ̀ dé, wọ́n dẹ̀ gba gbogbo ẹ̀tọ́ yín mọ́ yín lọ́wọ́. Gbogbo yín dẹ̀ lé kẹ́n, ẹ̀ dẹ̀ ń gbí, ẹ ò sọ̀rọ̀ síta. Tara yín wá bá yín dákẹ́ po. Àbí kẹ́ máa kígbe òfò nínú igbó, ẹ pamọ́lẹ̀ wúú. Ọba Solomoni, mo sọ pé mi ì tẹ̀fẹ́, mo sọ pé mi ì tẹ̀fẹ́, mi ò fẹ́ kẹ́ anybody bínú mọ́. Ẹ má bínú, ẹ má dẹ̀ kígbe òfò, ẹ má kígbe òfò mọ́. Go focus what is important. Igbó kò sówó nínú igbó, inú Aso Rock lówó wà, inú government house lówó wà. Ẹ fi igbó sílẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá ṣe nínú igbó, ẹ change mentality yín. Gbogbo yín lọ kóra yín jọ sínú igbó. Wọ́n gba governor lọ́wọ́ yín, wọ́n gba president lọ́wọ́ yín, wọ́n ilé gbogbo ilé mi ò bóyá ní IG ìṣẹ̀ṣe ni ní gbogbo Áfíríkà. Kò yẹ kó àá ẹ ń sùn tẹ́lẹ̀, ẹ ti sùn gan o. Wọ́n ì fi at least ó níbi kan tó sọ pé Muslim ní 14, ibì kan wà Muslim lẹ́yọ̀ kan, kò síbi kankan tó lísẹ̀ṣẹ̀ ti lẹ́yọ̀ kan. Sẹ́ẹ̀rí wípé ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ ti kú, ẹ ṣẹ̀ ń jí ni, ẹ ti sùn gan. Ẹ ò pẹ̀lú àwọn, ẹ pẹ̀lú àwọn tó wà láyé. That is what I want to prove for you. Pẹ̀lú pé wọ́n mùsùlùmí yìí tún pẹ̀lú wọn yẹn, wọ́n deny wọn o. Oníṣẹ̀ṣe tí ò wá pẹ̀lú rárá ńkọ́? Ṣé ìgbésí ayé lélẹ́yìí? Ẹ wá ní kí ìfẹ́ jọba, ẹ wá ní kí ìṣọ̀kan wà, ẹ wá ní kí wàhálà má ṣẹlẹ̀ nígbà tẹ́ neglect àwọn kan, tí ẹ sọ àwọn kan di ọba, tí ẹ sọ àwọn kan di king. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, Sanwó-Olú? Is it supposed to be like? Ṣé kò sí oníṣẹ̀ṣe tó kàwé? Ṣé kò sí oníṣẹ̀ṣe tó tọ́ sí IG? Ẹ ò lè máa ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà kẹ́nìkan má máa wora ẹ̀ pé òun gangan ni òun gangan lọ́lọ́run, torí tí àwọn nǹkan tí ẹ ń ṣe ló fà táwọn kan fi ń fìlì pé àwọn lọ́lọ́run, ló fà táwọn kan fi ń ṣèwáhù, torí ẹ ò fìfẹ́ ṣe, ẹlẹ́yàmẹ̀yà lẹ fi ń ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí president so tó téèyàn bá ti wá, tí oníṣẹ̀ṣe, tí mùsùlùmí bá ti jẹ́ president nísìn, gbogbo àwọn tó bá fẹ́ lò ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Irú ìjọ wo Nàìjíríà ò lè ní lọ síwájú? Tí Kìrìsìtẹ́nì bá ti jẹ́ mùsùlùmí, tó bá ti jẹ́ president nísìn, gbogbo àwọn tó gbọ́dọ̀ lò ó gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì. Nàìjíríà ò lè ní lọ síwájú, torí you put them there is not because they qualify, it's because you are from the same religion. Anything they do, you cannot, gbogbo òkú tó bá wọn kan ṣe, o ò lè bá wọn wí, torí ọmọ ìjọ kan lẹ́jọ́ jẹ́. Ó yẹ kẹ́ pín kárí ni now. Tẹ́ bá wà ní ipò president, tẹ́ bá fẹ́ yan workers 100, tẹ́ bá fẹ́ yan workers 150, 50 gbọ́dọ̀ jẹ́ oníṣẹ̀ṣe, 50 gbọ́dọ̀ jẹ́ Kristẹni, 50 gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, because ìsìn mẹ́ta, ìjọ mẹ́ta tó wà ní Nàìjíríà nìyẹn. Ẹ gbàgbé àwọn oníṣẹ̀ṣe, ẹ pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ sọ wọ́n dẹrú, ẹ sọ wọ́n di anything. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé kò sẹ́ni tó kàwé lórí oníṣẹ̀ṣe? Sẹ́yìn mùsùlùmí lẹ kàwé jù? Sẹ́yìn Kìrìsìtẹ́nì lẹ kàwé jù? Let oníṣẹ̀ṣe breathe. Mi ò sí nídìí àbòsí o. Ẹ ti bà ayé àwọn oníṣẹ̀ṣe jẹ́. Àbájọ kí ló dé fà tó fi bà ayé yín jẹ́? Torí ẹ ò létò, ìṣẹ̀ṣe ò ní ètò. You do something anyhow. Gbogbo nǹkan tí ẹ ń ṣe ó ń go against, kò jẹ́ kí wọ́n lè kà yín kún àwọn èèyàn gidi láàárín àwùjọ. Bíi pé kẹ́ sọ pé ẹ ń ṣe ọdún eégún, kẹ́ lọ máa na ẹlẹ́ni tó lọ láàárín títì. Kí ni wọ́n máa pè yín? You are hooligans. Kẹ́ fẹ́ ṣe ọdún, kẹ́ lọ máa cover, kẹ́ máa dínà road, kẹ́ gbégi dí ọ̀nà, kẹ́ sọ pé ẹ ń sọdún. Àti Kìrìsìtẹ́nì tó fẹ́ kọjá àti mùsùlùmí tó fẹ́ kọjá, tó bá ti fún yín lówó, ẹ fọ́ gíláàsì ẹ̀, tó bá ti fún yín lówó, ẹ nà wọ́n. Àwọn nǹkan tó fi ń go against yín nìyẹn. Bíi pé kẹ́ sọ pé ẹ fẹ́ séde, kẹ́ sọ wípé tí ẹran bá sọnù kán wá, tí adìẹ bá sọnù kán wá, ṣùgbọ́n tọ́mọ ènìyàn bá sọnù kán má wá, àpànìyàn ní.
Nǹkan tó fi ń gé against yín nìyẹn. Bíi pé kẹ́ máa pera yín ní idol worshipper, not Elédùmarè worshipper. Nǹkan tó fi ń go against yín nìyẹn. You call yourself Elédùmarè worshipper. Ẹ̀yin lẹ́dẹ̀ mọ́ nǹkan tẹ́ fẹ́ máa forí balẹ̀ fún lábẹ́ yẹn. Àwọn Kìrìsìtẹ́nì, àwọn Mùsùlùmí, wọ́n sọ pé Allah lọ́lọ́run títí wọn, ṣùgbọ́n a mọ̀ wípé respect tí wọ́n fún ànábì, wọn ò fún Allah. Kìrìsìtẹ́nì, wọ́n ní Jésù òun lọ́lọ́run títí wọn, Ọlọ́run lọ́lọ́run títí wọn, ṣùgbọ́n respect wọ́n fún Jésù, wọn ò fọ́ Ọlọ́run gan tó dá wọn. Ìṣẹ̀ṣe is not an idol worshipper. You are Elédùmarè worshipper. Tòró ṣeéṣe kó má yé yín. Gbogbo àwọn nǹkan tó ń lò against yín nìyẹn. You need to go and modernize your religion so that you can cope with a good and reliable people, whether you like it or not. If you don't modernize it, they will be using it against you. Kí mi sọ pé mo fẹ́ wá jọba láàárín ìlú ìsìn, kí sọ wípé ọba mi, ọba Solomoni o, wípé ará ìlú, obìnrin ò gbọ́dọ̀ rí mi, ọkùnrin nìkan ni kó máa rí mi. Ó dá mi lójú pé ẹ̀ ní fi mí jọba. Ọba tó jẹ́ pé ọkùnrin nìkan ló fẹ́ rí, kò gbọ́dọ̀ róbìnrin. Ọba tó jẹ́ pé ará ìlú nìkan ló fẹ́ rí, kò gbọ́dọ̀ rálejò. Òwe mo ń pa fún yín o. You need to go and modernize your religion. Ìyẹn ọba ìṣẹ̀ṣe jẹ́. Modernize your ìṣẹ̀ṣe. Bó ṣe modernize ilé ẹ tó jẹ́ pé kì í ṣe ilé tí bàbá ẹ ń gbé ni wọ́n ń gbé. You need to modernize the religion because ẹ fẹ́ pa religion yẹn run, kò dẹ̀ gbọ́dọ̀ parun, because that is our foundation. Ibi tí Christianity ti jáde nìyẹn, ibi tí Mùsùlùmí ti jáde nìyẹn. Gbogbo nǹkan tó wà láyé pátá, their background is ìṣẹ̀ṣe. Àtàwọn òyìnbó tó mú igbá wá o, àtàwọn tó mú Kìrìsìtẹ́nì wá o, àtàwọn tó mú Mùsùlùmí wá o, foundation everybody is idol. Foundation everybody, gbogbo ayé pátá, ibi tí gbogbo wa ti ṣẹ̀ wá nìyẹn. Gbogbo wa ló níṣẹ̀ṣe kó tó di pé olúkálùkù yọra ẹ̀ as a Christian, olúkálùkù yọra ẹ̀ as a Muslim. Ìṣẹ̀ṣe tí gbogbo yín wá bá yẹn lè fẹ́ wá parun yìí. Ẹ ò ní ìdàtẹ́ parun tí ní pé kẹ́ modernize yẹ. You don't tó tẹ bá parun, ó ní àwọn nǹkan kan tó wà nínú ìṣẹ̀ṣe tó sì wúlò fún wa dìsín tí a ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Ó ní àwọn nǹkan tó wà tangible tó wà nínú ìṣẹ̀ṣe tí kò gbọ́dọ̀ parun, whether we like it or not. Tẹ́ bá lè fẹ́ modernize ẹ, ní ìdá àwọn torí ẹ pé tí ẹ máa pè pọ̀ wípé irú kan báyìí, báwo la ṣe lè modernize ẹ? Irú kan báyìí, báwo la ṣe lè modernize ẹ? Irú kan báyìí, báwo la ṣe lè modernize ẹ? Irú kan báyìí, báwo la ṣe lè modernize ẹ? Kò lè wà ń bẹ̀ yẹn, but bí àwa wá tó sí ibi orí tébù náà lóyún máa padà sí, but bóyá kò sì wábì kankan sínú kí n fi parí program mi. Tó bá dẹ̀ páàkì orí tébù yìí, wọ́n máa bá a sí ẹ ẹ ẹ ìsìlẹ̀ torí abẹ́. Ẹni ìdá àwọn torí ẹ pé kì í ṣe àwọn tó máa sọ wípé ẹ báyìí ni bàbá mi ṣe ń ṣe, kò gbọ́dọ̀ yí padà, kò gbọ́dọ̀ sígbà, kò gbọ́dọ̀ sáwó. Ṣé bàbá ṣé ó lo àwò òyìnbó sí ó ṣé bàbá bàbá ẹ yàgbẹ́ sí tọ́lẹ̀tì tó lo àwo ṣáláńgá ni dáàdì ẹ yàgbẹ́ sí kú? Yes, ó lè má mú lọ. Ṣáláńgá dáàdì ẹlòmíì gan ọ̀wọ́ tọ́lẹ̀tì. Dáàdì yẹ àwọn bàbá, ewé ni wọ́n fi ń nù dí, ewé ni wọ́n fi ń nù dí, omi ni wọ́n ń lò báyìí. Àwọn bàbá alákú bàbá, ìkín ni wọ́n fi kọ́ ilé, ìkín òun náà fi kọ́ ilé. Ìwọ ló sùn sílé block ń sìn. You need to modernize it. Gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa ń ṣe, eléyìí tó wúlò wà ń bẹ̀, eléyìí tí ò wúlò wà ń bẹ̀, tí ò wúlò mọ́. Ẹ ní ìdá àwọn olórí pípé nínú ìṣẹ̀ṣe tó máa bá wa modernize ẹ̀, tó jẹ́ pé tó ń bá ń ṣe ẹ̀sìn yẹn, a ní mínì, a sì wò kí ká máa ṣe anyhow. No, tẹ bá fẹ́ ṣe ọdún kílájọ lóyún tẹ fi ń na ènìyàn, ẹ na àwọn tẹ́jọ́ ń ṣe ìṣẹ̀ṣe yín.
Tí nínà yẹn understand, tó bá dẹ̀ ṣeé ṣe kẹ́ cancel nínà yẹn, because kò sí ibi tẹ́ bá ti ń nọra yẹn máa padà jà ni. Ilé tẹ́ fi ń nọra yín yẹn, ẹ lè modernize ẹ kẹ́ máa fúnra yín lówó. Ṣé dandan kẹ́ nọra yín? Ṣé dandan kẹ́ fìyà jẹra yín nítorí pé sọdún? We need to modernize it so that the government can recognize you in a highway, whether you like it or not. So ìkànnì fẹ́ bá yín sọ nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ẹ jọ̀ọ́, iṣẹ́ tẹ́ fẹ́ ṣe fún mi lélẹ́yìí. Ẹ̀yin àfáà tẹ́ mọ ìwà ẹ̀sùn òfò ìwà, ẹ lọ máa múra sílẹ̀ láti arrest mi, torí màá máa sọ̀rọ̀ burúkú fún yín o. Ọ̀rọ̀ tí màá sọ fún yín, ẹ̀ ní like mi. Ìwọ pásítọ̀, ìwọ àfáà tó bá mọ̀ wípé wọ́n mọ ìwà ẹ̀sùn yín wà against Kristẹni, against Mùsùlùmí, against babaláwo, tí ó mọ̀ wípé o ò ní ìwà ẹ̀sùn peace lẹ́nu, ìwà ẹ̀sùn ìfẹ́, ìwà ẹ̀sùn òtítọ́ o ò ní lẹ́nu ju wípé kó máa wà ẹ̀sùn against ìjọ kan, àtijọ́ tẹsẹ̀ sí ṣòkòtò kan. Tó bá ti share fídíò yẹn sí mi, mo máa play fídíò ẹ. Èmi ò ní máa pò, èmi ò kì í pòwe o, èmi máa ń dárúkọ èèyàn báyọ̀ sọ̀rọ̀ ni. Ìdí tí mo dẹ̀ fi ń bá ẹ sọ̀rọ̀, gbogbo ayé máa ń rí. Ìwàásù tá a nídìí lọ́wọ́ yín òun ni ìfẹ́. Báwo ni Yorùbá ṣe lè lọ síwájú? Ọgbọ́n wo la lè lò tí àwọn ọ̀dọ́ wa lè fi ríṣẹ́? Ọgbọ́n wo la lè lò tí àwa náà lè máa fi build àwọn kan jáde? Ọgbọ́n wo la lè lò tí Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, oníṣẹ̀ṣe tó máa fi máa ríra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá kan? Ẹ lọ sínú Bíbélì, ó wà níbẹ̀ lóríṣiríṣi. Bí verse tẹ̀lé ká wà níbẹ̀, verse tẹ̀lé ká wà nínú Quran, verse tẹ̀lé ká wà nínú odù Ifá tó máa sọ fún wa bí a ṣe lè nífẹ̀ẹ́ ara wa. Ẹ fi doctrine sílẹ̀. Bó ṣe ń ṣe ní mosque ẹ, ó kùn sówọ́ ìwà tẹ́lẹ̀ dáa. Àwọn tí ó bá gbàgbọ́ nínú ìsìn títì ẹ wá wá bá ẹ. Bó ṣe ń ṣe ní ṣọ́ọ̀ṣì ẹ kò kan àwa. Ọ̀rọ̀ ìjọba ọ̀run, ẹ má bá àwa sọ, torí ò débẹ̀ rí. Ibi tí ò dé rí, ò lè bá wa sọ̀rọ̀ nípa ẹ̀. Fèmí lẹ̀ kéwọ́n tí bá fẹ́ wọnú iná, fèmí àtọ́lọ́hún lẹ̀. Tí bá fẹ́ wọ ìjọba ọ̀run, fèmí àtọ́lọ́hún mi lẹ̀. Ẹ sọ̀rọ̀ ìfẹ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.